Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Bẹ́ẹ̀ yẹn bá wá nanu mọ́ ní ìdínke kọ́dà jímọ̀ ní kún mọ́. Wọ́n ní èmi náà láìkí kí n máa lọ bí àmẹ́ká wá bẹ̀rẹ̀ jímọ̀ kọ́ wá dáadáa aago 3:30 ká tó túká yìí náà ní nǹkan. Wọn ó ké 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 ké. Tọ́ bọ́lọ́ náà sì ti ní wàsámùsù wádùú aha ń bẹ́ńbẹ́, wálé adìyẹ ti dọ̀bọ̀ ha ń bẹ́ńbẹ́, kí lè máa mú ó lò. Ìwọ Ọlọ́run lẹ́ẹ̀kan sí jẹ́ tiwa yóò jọ tàwọn ẹni rí. Yes, àwọn alálàájì ló fèsì mi báyìí, wọ́n sì ṣàdúrà fún wa. Alálàájì ẹ̀yin náà, kí ló dé ẹ̀yin òde sábàgà fún ẹ̀yin ò ní irú eléyìí kò tí ì dé. Ẹ̀ sì wá dé wá, ọwọ́ dàbí pé ẹ̀yin ti pẹ́ torí sábàkà ni ti pọ́n tuntun sí ni. Ẹ̀yin jama yẹn ní Allahu Akbar. Kò sí tó yẹ wá tayọ ká dúpẹ́. A ní pẹ́ kúrò lẹ́nì. Àwọn alálàájì á pè kan nu wọn tí ó ṣàdúrà fún wa bàbá sọ̀rọ̀ tán. Torí mítìnì ń bẹ o. Bukhari Foundation mítìnì wà. A ní kankan tá a lè wí tayọ ká dúpẹ́ fọlọ́run, wọ́n sì ti kíní ń bọnu. Ẹ̀ ń bẹnu lé ńgbà tó ń ṣe wá sí. Àwa tá à ń bẹ́ ta àgbọ̀n tó ń wí torí pé ó ti tì í wọnú báyìí. Àwọn pàṣọ ìmọ̀ sọ fún yàrá náà yọ ẹ̀. Ṣé ọmọ tán tó ń ké àwọn náà ń kì wọnú báyìí. Gbogbo àwọn tá à ń bẹ́nu lé àgbọ̀n tó ń wí àkàmọ̀ pé wọ́n ló ń ṣe wá sí ni. Torí ó ti tì í bọnu. Wọ́n yé ti máìkì bọnu báyìí. Yọ ọmọ ṣàkóbá fóhùn tiẹ̀ gan. Kí ló lọ fẹ́ wí?
أثني عليك إلهي مالك الملك.
Ọ jẹun àárọ̀ ni.
إياك أشكر دوما مالك الملك. ولا أزال بشكري كل حين على.
Ẹ alálàájì tẹ́ ń bẹ láàrin wa, alálàájì tí ń bẹ láàrin wa lónìí márùn-ún ni wọ́n. Alálàájì márùn-ún. Ah, Ọlọ́run gbọ́dọ̀ wọlé àwọn kó gbàdúrà wa lónìí.
ولا أزال بشكري كل حين على ما كنت تفعل بي يا مالك الملك.
Ẹ dákun ẹ wí bẹ́ẹ̀. Tádàbọ̀ àlùbẹ́ ya máàlìkálí.
أشكو إليك أمورا
Anta ta'lamuha. Ẹ wo àfa yẹn, ń sì ń fẹjú ara rẹ̀ sun Ọlọ́run.
أشكو إليك أمورا أنت تعلمها.
Ó ní wọ́n Ọlọ́run àìríjẹ mi àìrímu mi ń ọ̀rá àwọn ọmọ mi tọ́jú ìnà ń kíbò sí sọ́dọ̀ rẹ̀, ìwọ Ọlọ́run o sì ti mọ̀ ọ́n.
أشكو
Ebi wọn náà ló ń ṣe mí, ta ní ń ṣe mí?
إليك أمورا أنت تعلمها.
Ọlọ́run ní máa ṣèyàn tá a tún máa sá lọ bá. E ò lè sọ pé èèyàn ń ṣe ọ fẹ́ sá lọ bá, tálọ́mọ̀ tí ń ṣe ọ, ẹni tí ń ṣe ọ náà wá bá wọn, ọtún wá dọ̀rẹ́ ọbọ̀ ọ̀dárù. Ó lè ṣe kóhun lójókòó tí ń fọwọ́ lé ọ lẹ́jìká bẹ́ẹ̀ pé tọ́, ó ní sùúrù náà ni. Kì í dé báyìí náà ni, akúnbọ́lá mọ̀tẹ́lẹ̀ yìí ti wá nísìnyí. Òun ní ń ṣe ọ. Àmọ́ Ọlọ́run ní máa ṣèyàn téèyàn mọ̀ pé wọ́n Ọlọ́run mo kó gbogbo ohun tí ń ṣe mí dé, ìwọ náà ló kúkú ń ṣe mí. Àìrówó náà yìí ta ni ò jẹ́ ń rí iná. Àìrọ́mọ tọ́jú yìí ta ni ò jẹ́ ń rí tọ́jú. Àfọwọ́fà máa bẹ nínú mi nínú èyí tí àrí tọ́jú. Wọ́n kó gbogbo ọmọ wa àti tó bí ìta. Ọmọ ń di 13 lọ́dọ̀ wọ nìkan. Ẹ sì ní jùsù méjì lọ nílé. Ìwọ náà lò rí sí nǹkọ́ yìí. Ọfọwọ́ ara rẹ̀ bá bí ọba Ọlọ́run ti pariwo kalẹ̀ gbogbo ọ̀nà Ọlọ́run ti mú ìnàmà nábì Ádámà. Ọlẹ́rù tí ó wọ̀ yín lọ́rùn ìdí fún yín àbí inú amánà kan. La yukallifu Allahu nafsan illa wus'aha. Ẹ wò bẹ́ẹ̀ bá ń ké bọ̀ Níbi ilà òsè aha ló ti dúró kó tó tún wá bẹ̀rẹ̀ sí ní máa gbé ìtọ́ba lọ. Àwọn míì ọmọ kí lọ́kàn wọn. Ilá ayúkà lébù láwùn náà wúsá ilà òsè aha láàmà kàtà áá. Kálukú sá ma Kùránì ní ẹlòmíì ọmọ bó wọ́n ti dúró níbo wọ́n ti gbé dá. La yukallifu Allahu nafsan illa wus'aha. Ẹrù tí ó wọ̀ yín lọ́rùn èmi Ọlọ́run ò di fún yín illa wus'aha. Àfẹnẹ́bá kọrùn bọ́ fún rẹ̀ tó gbélé rẹ̀ lé. Olówó mọ́kà wà lọ yá. Wọ́n darí dé wọn pé tá lọ́lọ́run má máa ṣe jẹ́ ó kú. Òun pèsè pé kò tiẹ̀ ní kú, yóò sanwó mi ìtàn náà.
أشكو إليك أمورا أنت تعلمها.
Ìwọ Ọlọ́run gbogbo tí ń ṣe wá kí bó ṣe rẹ̀ wá dọ̀wọ́ Ọlọ́run ọlá àwọn alálàájì àwọn ọmọ tuntun tí ń bẹ láàrin wa yìí tọ́lá ní ọba lọ́mọ́kà tó ti dé.
رجع كيوم ولدته أمه.
Àfààní yóò dé bó ti dé ní ó dé gẹ́gẹ́ bí ìgbà tó ti pé ìjọ tí ìyá rẹ̀ bí sáyé tí ò lábà wọn kankan tí ò lẹ́sẹ̀ kan la bẹ́ẹ̀ ní yín nísìn. Àwọn sílífà oníbẹ̀ẹ́pẹ́ ẹ gbọ́dọ̀ bá wọn sọ̀rọ̀ wọn. Wọn bá kí yẹn kí wọn.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ bó lójú rẹ̀ ti tún wá ń rí tẹnugbà mọ́lọ́mọ́kà náà ni ọwọ́ ti wá dùn ọba yìí. Ah, ájì ti ń yín.
فقلت حمدا لربي مالك الملك.
Ẹ ti lọ Mọ́kà, ẹ ti dé, ẹni ẹ bá ṣàdúrà fún báyìí Ọlọ́run òun ọgbà, òun Ọlọ́run ọgbà báyìí. Ẹ máa jó ṣe pé lálẹ́ ẹ wá mú wọn sínú ẹ wá tán pa dìím ọmọ ẹlẹ́ran ńbẹ̀lẹ̀ wà tí dago 12 àbọ̀ alẹ́ ọmọ ẹlẹ́ran pẹ̀lú sábàkà pẹ̀lú ají tẹ lọ́tẹ̀sẹ̀ dé.
Aláàjì.
Ají ọ̀nà ni ó tẹ́lẹ̀ gbà tẹ́ tẹ wá lọ́tẹ̀ dé ẹ wá yá ìsì ají àmdá ẹ máa wulẹ̀ jẹun obìnrin lálàjì máa òtòrò ti bàjẹ́.
نظرت مبدعا أمري ثم منهجه.
Ẹ sọ gan. Ẹ sọ ají yín gan, ọ̀dọ́ lẹwà báyìí, ẹ sọ gan. Kọ́dà bẹ́ẹ̀ bá lálẹ́ tẹ́lẹ̀ ẹ gbàgbé ẹ ńgbẹ̀ darí mọ́kà yìí ẹ má jẹ́ ají ó bàjẹ́. Alahaju marra ẹ̀ẹ̀kan náà lájì tá ń sọ bẹ́ẹ̀ anabi lọ sọ bẹ́ẹ̀ bá alahaju marra ẹ̀ẹ̀kan náà lájì. Ẹ ẹ̀mí ọdọọdún lèmi ti lọ múra, mo ti bẹ̀rẹ̀ nísìnyí, ní ti lọ múra yìí fẹ́ tán kan bíi 15 ájì mi nísìnyí tabaka yìí ti ń bọ̀ yìí kún bọ́lá wọn bá pa wá ọ̀hún wọn jẹ́ nǹkan bíi 28 rádaràda ni. Ibà àwọn èèyàn bẹnu ẹbí yín tí ò tí ì lọ, ìwọ ṣe ń lọ 28. Ọ̀rẹ́ èèyàn méjì nínú ìdílé ìyá rẹ ibi wọ́n ti bí ìyá rẹ, ọ̀rẹ́ èèyàn méjì bẹ́ẹ̀ kọ́ ọ́nà ìdílé bàbá rẹ ọ̀rẹ́ nìkan bẹ́ẹ̀. Lèmọ́mù ní pariwo ọlọ́mọsàfí mákàtà lọ́rẹ́ ní gbogbo àṣùbà ní wí fún yín, ọlọ́mọsàfí mákàtà lọ́rẹ́ lákùn, ọlọ́mọsàfí mákàtà lọ́rẹ́. Ah, ìwọ wá ní wọ́n ti ń lọ ó ti di 28 rádaràda 28 wo lọ ń lọ. Èyí ọ̀nà jùmọ̀ lásùbà tọrọ mọ̀ kí wọ́n náà lọ́lọ́run kẹ́lá ni wọn ń gbọ́ lọ́mọ́sà wà wọlé àtàlẹ́ mọ́mọ́ ọlọ́dàkùn ọlọ́run mọ́sà èyí ọ̀nà jùmọ̀ ọgẹ́ ìwọ lòún bá wí kò lè sọ bẹ́ẹ̀ ni. Ọlọ́mọ́sà fi máka tàwa lọ́rẹ́ dàkùn ọlọ́mọ́sà fi máka tàwa lọ́rẹ́ ọba tó ṣe ájì Yusuf bó ti ṣe yìí mọ́sà fi máka ta kọ̀sàdúrà fún ọ. Ẹ̀yin sọ fún ọ mìíràn mi lọ ni kò lè fèsì rẹ ni. Alahajju marra ẹ̀kan náà ni ájì wàláyà àwọn kan lọ Mákà ẹ̀kan náà wọ́n lọ wọ́n sì wọ àlùjánnà. Wọn ò jẹ́ bàjẹ́, wọn ò gérí obìnrin olóbìn kankan, wọn ò wẹ́nì kankan kí, wọn ò bá tèèyàn jẹ́, wọn ò dá tèèyàn rú. Bàbá ti di pé ẹ̀ ń ṣe mítìnì pé ẹ̀ dà nǹkan rú, wọn ti kó láàrin yín bí wọ́n bá rí pé ẹnu àwọn ọ̀ka yín. Bàbá ti di pé ẹ̀ ń ṣe mítìnì pé á dà mọ́sálásí ìlú lónìí, á pè mọ́sálásí ìsìn méjì lónìí, ẹ̀ ní bá wọn bẹ̀. Ẹlòmíì lọ mọ́ká òun gan lọ́kọ́kọ́ ti sábàkà síwájú báyìí pé bọ́ba ti ọba dá ṣùgbọ́n àtọ́ba ti ké fatia gbogbo jàmá ẹ gbọ́dọ̀ sí àmì, ẹ sí àmì sínú ni, ẹ gbọ́dọ̀ sí àmì síta. Ẹ̀ ń tọ́ lọ mọ́kà tó dé nu ìmáàmù ké fatia tálásùbà gẹ́rẹ́ magdubi alayhim waladdallin. Ọgbọ́n kankan ẹ̀yin òṣìṣẹ́ wò pé ìlàdí wọ́n sábà pàwọn náà wọ́n tó tó ń wò yìí sáfù lòun wojú àwọn ń wò dájí sáfù lẹ́yìn kí làwọn àdé wọ́n bá ifá tó fi súrà lé kọ́nà bí tó fi súrà lé wọ́n tó jí ó sì gé wọ́n lè àdìyà ti dọ́bọ̀ ha ẹ̀ wálé mú gèrà ti sóbò ha ẹ̀nàlẹ́ ìnsá nàlẹ́ rọ́bì ilà kanudu. Kọ́nà wọn ò tún ṣe wọ́n dákẹ́ ni wọ́n lọ mọ̀ lónìí lásùbà tó ní aṣọ ẹ̀.
وإن حججت أحفظنا
Ẹni ọlọ́mọ́kà lọ́dọ̀ alẹ́ o.
بها.
Ẹ dágbọ́n gbogbo rédèrèdè ẹ̀yìn náà sí Gbogbo pálapàla ẹ jìnnà sí, gbogbo tí mú àjì bàjẹ́ ẹ sá fún, gbogbo tí fọ́ àjì máa yàn lọ́wọ́ ẹ jìnnà sí ní. À Maka ẹlòmíín dáwó rẹ̀ láti bí ọdún 3 kéèpé tí ń sàn dájọ́ pé Maka yìí bọ́ bá pa mí mọ́ lọ, ó di èlórí ń bẹ báńkì tó gbèsè, ẹ̀yìn sì mú ẹ lọ ẹ dé. Bó lẹ́ ti wá lò
وإن حججت
wákàtí márààrún dọ́wọ́ yín ń gbọ́.
احفظنا
Wákàtí márààrún dọ́wọ́ yín, ẹ máa kí dáadáa. Bẹ́ẹ̀ bá ráyè àwẹ̀ ẹjọ́ Monday, àwẹ̀ ẹjọ́ Thursday, ẹ máa gbà, ẹ máa fi ṣèbádà fọlọ́run. Bẹ́ẹ̀ bá lè gbà á, ẹ fàájì yín ṣe tọ́lọ́run.
ولا تضيعها تصلى
Ẹ̀ ṣe àdàbí táyé kan ìbáyìí tẹ́tẹ̀ wọ́n dàbọ̀rọ̀ yìí àbọ̀ rẹ̀.
وتحرم الشرب من حوض
Ẹ̀ ṣe yín ni. Ẹ ṣe yín ṣé funfun lẹ́sìn? Ah, funfun lẹ́sìn.
وفي الجهاد ثواب
Ẹ̀yin ò ṣe yín ni. Ẹ ṣe white àbí? Okay, white. Ẹ̀yin gan white, ẹ̀yin gan white. Ẹ dàgbọ́n Yorùbá ní Muhammad. Mo lẹ́ẹ̀kẹ́ wọn rárá àjí tòní, wọ́n gbọ́ fashion, gbogbo wọn white wọ́n ṣe. Wọn wá fẹ́ nígbà mú ní ẹ̀ṣẹ́ yìí ni wọn ò fẹ́ kí n rí mú kí n white náà mú sí.
تمت شهيدا
Àfáà ìjà ṣàdúrà mítìnì àwọn foundation ń bẹ.
Na'am.
Ọlọ́run àbíọ́ ni, dákun, bọ́bá dijọ́ òótọ́,
Allah.
má jẹ́ bá wa ń pòórọ́ Ọlọ́run. Ee, bọ́bá dijọ́ òótọ́, Ọlọ́run má jẹ́ bára wa ń pòórọ́, má jẹ́ ayé ọba wa ní pòórọ́. Ọlá ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run.
آمين.
Ọlọ́run, bọ́bá dijọ́ tá sọ àṣírí ọmọ ya pẹ̀rẹ̀rẹ̀, Ọlọ́run má tú àṣírí wa ń jọ́nà. Bùwọ́lá àṣírí Ọlọ́run tóró tí lóhun òun ó tú àṣírí. Famala omi kó wàtí wàlá násìrì, wọ́n ya aṣọ níjọ́ tí wọ́n faṣọ àṣírí ya pẹ̀ẹ́. Famala omi kó wàtí wàlá násìrì, wọ́n ya aṣọ àṣírí yín ìjọ àríkìyàmà níjẹ́ bá ní. Ẹlòmíín bẹ nínú ilé, òun lọ ba inú ilé jẹ́, òun lọ da inú ilé rú. Wàláyé àṣìmà àtún wá ń kọ̀rọ̀ lọ wájú ẹ̀ ńgbà tá a wà á mọ̀ á mọ̀ ìjọ àríkìyàmà.
ويوم الذي تبلى سرائرنا فلن يقوم حميم في مقام حميم.
Ẹ̀rí ẹ̀dàkùn, gbogbo yín la sì invite. Ẹ̀rí tí wọ́n lẹ kíní kan mọ́ta, ẹ̀rí fọ́tò mi ń bẹ. On 4 next month kan, on 4 à ń kí jímọ̀ tán báyìí, a sì jáde sábẹ́ tẹ́ǹtì bẹ́ẹ̀ ni. Kí ni wọ́n fẹ́ ṣe náà? A fẹ́ ṣe inauguration náà wọ́n fẹ́ ṣe. Gbogbo yín la invite, gbogbo yín. À ń kírun tán, a jókòó lábẹ́ tẹ́ǹtì. Kọ́lọ́wọ́n bá fàlùbáríkà sí. Ọ̀là la ilaha illallah.
آمين.
Ìta fẹ́ ṣe òun ni pé gbogbo àwọn àrọ́mọdọ́mọ tí ó máa bọ̀ lẹ́yìn, káwa náà ní nǹkan kan tí wọ́n máa ṣe, tí wọ́n máa pé ilé kí ó báyìí la lọ, ilé ìwé báyìí la lọ. Òun la bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ wọn. Ọlọ́wọ́n àwọlé ń jẹ́ àmọ́ yọ sọ́dọ̀ wọn. Olówó wo lálọ́ bá ní ìsìn tí ó fún wa lówó? Àfẹ́ni Ọlọ́run bá rán sí wa. Ọlọ́lá wo lálọ́ bá ní ìsìn tí ó dá lóhùn? Àfẹ́ni Ọlọ́run bá rán sí wa. Àwa náà láàjòkó láàmú lẹ́fì ara wa. Ájì Sáfì, mo fún yín 20,000. Ájì Isa, mo fún yín 10,000. Àwa náà láàmú apá láàrin ara wa láàfi wá ṣe ń táwọn àrọ́mọdọ́mọ àrọ́mọdọ́mọ tí wọ́n mọ̀ dé bá kalẹ̀. Ẹni Ọlọ́run báyìí tún ní yóò tún jọyìn, tí yóò tún jọyìn wa, àyè ń bẹ ńlẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Bá a ti ń ṣe nu ẹgbẹ́ ẹ̀tọ́ Ọlọ́run ni, kì í ṣẹgbẹ́ kankan. Torí náà on 4 oṣù tí ń bọ̀, àjọ papọ̀ síbẹ̀. Kí ló wá wí? Mo fẹ́ ṣàdúrà.
إليك فأنت الحاكم العالم الشكوى.
Sórí kó ti dóhun nílùú.
Bẹ́ẹ̀ni.
Ilayka fa anta al-alimul hakimu shakwa. Ohun alájà gbànú.
إليك فأنت الحاكم العالم الشكوى.
Wọ́n ń lo system, wọ́n sì ń bò Wa anta alladhi tadri as-sara'ira wan-najwa.
وأنت الذي تدري السرائر
Àdàbíyànù.
Ẹ̀ ń jàmọ́ ẹ̀ tẹ́wọ̀ yín méjèèjì.
سألتك بالكتب الذي منك أنزلت وبالمرسلين المنقذين من البلوى.
Ọlọ́run mọ́sà wọlé àwọn tí wọ́n tó gbọ́n tí wọ́n ń dà tí wọ́n ń kà kalẹ̀ yìí. Ara ni wá lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ẹ̀dá kan ọlọ́mọdé ara lu ara ti ní wá lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Ọmọdé máa ń rìn ni wọ́n ń rìn ni.
وبالبيت والمسعى
Wọ́sàmsẹ́mi wà sọ̀fà.
وزمزم والصفا.
Wàbílà haramẹ́yìn láàmìnẹ́yìn mìnàlá àṣìwá.
وبالحرمين الآمنين من الأسوى.
Kí ló tún wá wí?
وبالعلماء العاملين بعلمهم. وبالأولياء السالمين من الدعوى.
Àwọn àfáà kan bẹ, àwọn làǹfọ̀lá wọn bẹ lọ́hùn rẹ̀ tí wọ́n fi lu ayé táwọn ọ̀dà tẹnìkan rú, wọn ọba tẹnìkan jẹ́. Ẹ̀sìn Ọlọ́run ló mú múláyà àwọn ju gbogbo nǹkan lọ. Àwọn làǹfọ̀lá wọn bẹ lọ́hùn, kì í ṣe irú èmi àtiwọ́ o, kì í ṣe irú mi o. Lóòótọ́ kò sí bí wọ́n ti ka àfa nílọrin lónìí, wọ́n kà mí, wọn ò bí wọn rí, wọn ò tó bẹ́ẹ̀.
Masha Allah.
Bí ẹ máa ka àwọn àfa tó bá yẹ pé 1 million ni wọ́n lè fi kèé ta àtẹ̀gàn sí pé òun ni ẹjẹ́ àfi parí ẹ̀. Buhari Musa náà ó ti wá mi àlérí yín ọ̀dà ẹ̀ kà mí.
وبالعلماء العاملين بعلمهم.
Nílọrin yìí kò sí.
وبالأولياء السالمين من الدعوى.
Ẹlẹ́gbọ̀n ẹ̀ wí bẹ́ẹ̀.
وبالأولياء السالمين من الدعوى.
Àwọn tí wọ́n ṣe wáàsí wọn bisira, wọ́n ṣe nítorí tọ́lọ́hún, kì í ṣe torí owó táwa ń ṣe lónìí. Wọ́n ṣe wáàsí wọn torí Ọlọ́run. Omi ìkọ́lé kọ́dà kọ̀ọ̀rẹ́ bẹ̀lẹ́ yóò kùn nínú wọn. Àwọn ọmọ kéwọ́n ní wọ́n ń pè à táwa sì ń bẹ ẹja tún ṣe kálùbáríkà wọlé pọ̀. Wọ́n kọ́ kalẹ̀, wọn kún wọn ọ̀rẹ́ ẹ wọlé táwa ń kọ́ lónìí ni sábà àwọn náà lè á sì wá sí ìbẹ̀rù Ọlọ́run fún yín. Ẹ wọlé tí ẹlòmíì kọ́ ni láì sí gómìnà, ẹ wá bí wọ́n ń bo wọn ti rówó. Ẹ̀yin kan tẹ́ bá ń bẹ láṣẹ ń bílí, tẹ́ ẹ máa jiyàn, tẹ́ ẹ máa sọ àwọn àfáà tí wọ́n rí ṣe, eré yín lọ́ dàrú. Ẹ máa kà wọ́n.
Bọ̀dá àwọn olówó ju bàbá.
Ẹ bọ̀dá àwọn lówó ju kinní lọ, àfáà kinní lówó ju àfáà kinní lọ, ẹ̀ ń sí èrè ni.
Ẹ máa káǹtì wọn.
Ẹ máa káǹtì kálukú, ẹ mọ bó wọn ti rówó ni, ẹ mọ sẹ́tẹ́lómi, ẹ mọ sẹ́tẹ́lómi ń ṣe ẹ lé sọ ni. Ọmọ ọdún mélòó ni ọ?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, tó bá pàtó
Ah, ah,
Iṣẹ́ kí ló ń ṣe?
Iṣẹ́ kí ló ṣe?
Ah. Wọ́n wá ń pé góòlì ni wọ́n tẹ́ gbogbo lẹ́lẹ̀ àfá.
Aláfà tó bá fẹ́ lówó yóò ta èso. Kó múra kó
Àfá àti ọba lówó láyé lónìí yóò ta pákó sọ́mẹ́lì.
Tí ò bá ti lè ta yóò.
Tó ọba ti lè ṣiṣẹ́ yẹn, iṣẹ́ kí ló ń ṣe?
Yóò jalè.
Ọjà lè ní.
Kò sọ́gbọ́n.
Ó ṣe 419, ọ gbájú ẹ̀. Ibi tá a fà mí ọkà àwọn ọmọ ń kéwú, ọkà àwọn ọmọ ń kéwú tán, ó sì gbé Uber mọ́tò rẹ̀. Kọ̀ lẹ́sẹ̀ níwájú Ọlọ́run. Àlùbáríkà rẹ̀ ju tẹni tí ń ṣe 419 lọ́tọ́ kọ́lé jàǹjà, tọ́kọ́ gbogbo ẹ̀ jàǹjà tí tó kó ọkọ̀ jọ bí 30. Àfáà mi kọ́ ọmọ ń kéwú tán, la ilaha illallah, ó sì bọ́ sínú kíní sọ́mìlì pákó, ní sì lọ ta pákó ẹ̀.
Bọ́ sí sọ síra.
Omi bọ́ sísọ tíra.
Ta tíra.
Èyí àṣẹ tẹ pẹ́ lóyìn alájẹ àwọn ọmọ ní wọ́n pẹ́ kí wọ́n tó ń kí n tó kọ́ wọn kéwú tán ni. Ẹ̀wọ̀n kan ó dé ìsọ tíra ní nǹkan bí aago 1 ọ̀sán, ó sì tó tíra rẹ̀, ń sì ń ta tíra rẹ̀ lọ. Ntọ́ da ní jẹ, ntọ́ bá fowó ní sí ọ́ lálùbáríkà tayọ àwa táwọn ń 419. Ọmọ nǹkan kan ọ̀wá ń gbá kálukú lójú, àrànjú kí ọ̀wọ́lé tọ́ kálukú kí ọlọ́ọ̀ká kálukú mọ́lé, ọlọ́ọ̀ká kálukú mọ́ ọ́fíìsì. Èéṣe àáfàá jòkó ńlẹ̀ ni ó dúró tira rẹ̀, wọ́n máa tọ̀ ọ́ wà ní.
Wọ́n tó àfa Àwa ni.
Àní kọmíṣánná for FA àbí kí wọ́n ń pè é, Bọ́lájí Abdullahi, ọlọ́njẹ́ ọ̀dà fún ó ní wáńjọ́ kan wọ́n wá ń júwe ọ̀nà, mo ní mọ̀ bẹ́ẹ̀ wọ́n mọ́lé ẹnì kankan. Oníṣẹ́ mọ́lé bulletin, mo ní kọ́dà kátríjì gan yìí mọ́lé ẹ̀ lọ́ọ̀dà gọ bulletin. Ṣe mọ Black Garden? Mo ní mo mọ bẹ́ẹ̀, mo kọjá ń bẹ̀ ń bá ń lọ gba aṣọ ní mínísìn. Ó ní ẹ̀dúró Flower Garden, òun nìkan mọ̀ ká wá mú wọn bá gbé mọ́tò dé.
Tọ̀hún bá ń pè ní mọ́tò, èmi mọ páàkì mọ́tò bíláàkì yìí, mo ní ok, mo ní mo ti rí yín, ẹ̀jẹ̀ ń tọ́nu fún ìmọ̀lé ẹnì kankan.
Àwọn lárìn kápọ̀.
Bọ́ ọ bá ti dàáfà alárìn ká ní tó ṣe é níyì náà lọ́ọ́ padà ṣe tẹ́.
Bẹ́ẹ̀ ni tí ó bọ̀.
Máa lọ ká wọn mọ́lé lẹ́yọ kọ̀ọ̀kan.
Tí ẹ máa bẹ ẹjọ́.
Wọ́n tún wá ní fídíò tí wọ́n mọ̀ so. Wọ́n á tàn kí ní fídíò sí wọn lérí pé ọlọ́ kí wọn. Sallu ala nabi karim. Ọ̀rọ̀ méjì náà mo fẹ́ bá ọlọ́lá wa sọ. Ọlọ́lá yín èwo tọ́ lọ́ọ́ ká mọ́lé. Àáfàá jòkó ni ẹni Ọlọ́run bá ní tiẹ̀ ń bẹ lọ́wọ́ ọwọ́ àbá. Ẹ bẹ bá gbogbo yín náà ẹ dúró ti Ọlọ́run. Gbogbo ẹni bá dúró ti Ọlọ́run, Ọlọ́run ní mọ́tò. Man yatawakkal ala Allahi fa huwa hasbuhu. Ṣe àwa tá a láti wá àti fún yín, àwa là ń kiri ilé àwọn olówó kì í, àwa là ń lo mọ́tò táwọn olówó ń lò yìí, àwa là kọ́lé táwọn olówó kọ́ yìí. Wá sí ìbẹ̀rù Ọlọ́run wo la fẹ́ ṣe fún yín? Sáà máa gbé ẹ̀rá yé sá, sáà rí sá, ayé la sílígéètì lẹ̀ fúnra ní ọ̀wọ́lé. Àwa lélẹ́rẹ́ ń ṣeré, àwa ni kọ́rẹ́ǹsì ń kì í. Àti ń bọ̀ lọ́ọ̀kẹ́ kọ́rẹ́ǹsì ti dá wa mọ̀ káwọn àfáàní. Ọ́dí àlà, ọ́dí àlà ṣé Buhari mi ọmọ Musa òòrùn ní bọ̀ òòrùn yẹ ọ́dí àlà àfá.
Ó tún wá sọ agbádá.
Òun náà tún wá sọ agbádá pé wọ́n kí ọwọ́ sọ ọba ìsọmọ lẹ́yìn, wọ́n á gbé dọ́là fún un.
Ẹ òní máa bẹ́ẹ̀.
Àní wọ́n á gbé dọ́là fún un.
Gbé dọ́là fún.
Ní wọ́n á ná dọ́là, òun náà lọ, wọ́n á ná dọ́là. Àwa wò di ìyá rẹ̀ ní ibi pàmbẹ́mbẹ́, àfa sórí pé ó sí dọ́là náà, jáde náà má lọ náà ni. Àwa wọnú lẹ́yìn, àwọn ẹbí rẹ̀ tí wọ́n súnmọ́, arẹ́ ni ara ni. Ọ̀gbọ́dọ̀ kọ̀ǹfàtì ló lẹ́yìn kọ́ ná fún wọn. Gbogbo wa yẹn ẹ má jẹ́ àtàrà ẹbí kọlu Ọlọ́run, ẹ tọ́jú àwọn ẹbí yín. Bọ́lọ̀ bá kẹ́yìn, ẹ tọ́jú ẹ ṣàánú wọn. Bẹ́ẹ̀ bá rẹ̀ ni à ń tọ́ sí, ẹ sí. Ànábì ní ẹ kánjú, ẹ kánjú sóore, ẹ kánjú, ẹ yára sóore, àmọ́ ẹ lọ́ra sábúrú. Ronú sí o, òun ní lọ́ra tí wọ́n wí wọn ronú sí. Ọlọ́run márùn-ún wa láburú sí.
Àmín.
Ẹ̀yin alálàájì, Ojú kòkòrò yín la fẹ́ ṣe.
Ẹ̀yin alálàájì.
Ẹnìkan dìde nínú yín ó ṣàdúrà fún wa, àmọ́ ṣàdúrà fún yín náà. Tí ó fi bàjẹ́ Ọlọ́run ní fi sí yín lẹ́sẹ̀. Ọ̀rọ̀ tẹ́ sọ tí ó fi bàjẹ́ Ọlọ́run ní fi sí yín lẹ́nu. Ìwà tẹ́ wù tí ó fi bàjẹ́ Ọlọ́run ó gbà kúrò lọ́wọ́ yín. La ilaha illallah. Ó ti rí nu. Àwa jẹ̀mọ́, ẹ mú wàdúrà wa. Ẹnìkan ti bẹ̀rẹ̀ o.
Èmi náà sanwó alálàájì, èmi náà fàsìkò yìí tọrọ, mi ìfẹ́ lọ lọ́dún tí ń bọ̀, mo fẹ́ kí n dàgbà kí n tó lọ. Bọ̀ ìgbà tí bá lọ sí kọ́lọ́ọ̀jì fẹ̀mí gígùn àtàláfíà lọ.
Allahu Akbar. Ẹ tún gbọ́ àdúrà tá a tún gbọ́ lónìí o. Abẹ́rẹ́ ó ní reason o. Something must behind it. Ah, mi ò gbọ́ àdúrà yẹn rí tó ní mo ṣẹ̀ṣẹ̀ gbọ́. Ó ní mo fẹ́ kí n dàgbà kí n tó lọ. Àmọ́ bí n bá wá lọ náà, kí n ní àlàáfíà, kí n sì ní owó, kí n ní ẹ̀wùn kan. Àníyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mélòó o.
Ah, àwọn onímọ̀ kankan wọ́n ti mọ̀ káwọn òkúkú ní mú wàdúrà wa wọn lọ́n tí wọ́n nu. Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀, insha Allah. Ẹ mú wàdúrà wa jẹ́ mọ́ ẹ̀ náà wá lówó lọ́wọ́.
Mo fẹ́ lọ lọ́dún tí ń bọ̀.
Mo fẹ́ lọ lọ́dún tí mo ẹ̀ mú wàdúrà wa o. Ẹ́ Ọlọ́run ó sì ṣe bẹ́ẹ̀ fún ọ. Tátún ni. Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún ọ. Dídí 40 ọjọ́ tí wọ́n fi dé ní gbígbàdúrà Ọlọ́run bẹ lára wọn. Ta ni ó ṣe?
Ó yá, ó yá, ó yá.
Ok, wọ́n ti kọ́ ńlá gbé fún wa. Ǹdé dúró, ǹdé dúró dáadáa kó ṣe. Ọ̀kálá ni wọ́n máa ranjú mọ́ wọn, wọ́n ranjú mọ́. Ya, kọjú sí wọn.
Salamu alaikum.
Ó fún àìsà Ọlọ́run.
Adúgbò lọ́dọ̀ lọ.
Alhamdulillah.
Àyànẹ́bí ọmọ Jímọ̀ tó ní yọlọ́ mọ́sílẹ̀ ákìmọ̀ fẹ́nu kọ̀ọ̀kan. Bàbá wa Buhari Musa, Ọlọ́run kó bá fi aláàbàlẹ̀ kó bá lọ rẹ̀ náà. Àti mo gbádùn bàbá pẹ́, ó ti pẹ́ púpọ̀ àti mo gbádùn wọn. Èmi sì ti ń gbádùn wọn, ó ti pẹ́, ìwọ tí ń fẹ́ súnmọ́ wọn ti pẹ́, torí ń gbádùn wọn púpọ̀.
Ó ti súnmọ́ mi báyìí, kò sí problem.
Ìyẹn wá ti dà níyẹn rẹ ti pẹ́ gbé gbogbo ìgbà tó bá lọ sí àjò.
Jímọ̀ tí kọ́kọ́ kí láyé mo fẹ́ kí n kọ́ wá kí lọ́dọ̀ wọn yà yìí. Mo tún wà lájì náà yìí sì tún dà ní ẹ̀rẹ̀ pé gbogbo àti mo bá dé sí Nàìjíríà ọ̀dọ̀ wọn yà yìí mo ti fẹ́ kí. Ọlọ́run sì gbà bẹ́ẹ̀ fún mi. Kò pa mí lọ́rùn. Ọlọ́run ọ̀pá mí lọ́rùn kò sì pa wọn náà kí wọ́n tó dé. Alihamudulila. Ọlọ́run bá lọ́rẹ̀ mi wọn. Ọlọ́run jẹ́ mi wọ́n gbó. Bẹ́ẹ̀ mi wọ́n wá sí lẹ́kùn tó kọ́lọ́ jẹ́ mi. Ọlọ́run jẹ́ mi àlàáfíà àwọn kógùn jẹ̀mí wọn. Àlùbáríkà nàbí Muhammad. Kọ́lọ́ mọ́ àfihàn ráre. Kọ́lọ́ jẹ́ àtibọ̀tán wọn dáa. Àpadà síbò àpadà sígbà tí ọ̀dọ́ ọlọ́mọdé ọtọ́ sí wọn. Báwo la rí báwo la dà ní tìtàkùdà ọlọ́mọdé ọtọ́ sí wọn. Àlùbáríkà nàbí Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ọmọ tó wá tara wọn jáde ọlọ́kọ́ mọ́ fàlùbáríkà jẹ wọ́n yá. Kọ́lọ́ tí wọ́n fẹ̀yìntì jẹun ọmọ kí wọ́n fẹ̀yìntì sunkún ọmọ. Kọ́lọ́ tí wọ́n nájà dùnú lára àwọn ọmọ pẹ́pẹ́pẹ́. Àlùbáríkà tàní mọ́mọ́. Wọ́n wá fi ọlá àti wọn mú fi bẹ lọ́wọ́ fún gbogbo jàmá pátápátá. Gbogbo ọmọ kálukú Ọlọ́run tí ó yànjọ yanjú. Ọlọ́run tí ó ní àlùbáríkà. Kọ́lọ́ tí kálukú nájà dùnú lára ọmọ pẹ́pẹ́pẹ́. Kọ́lọ́ ọmọ jẹ́ nìkẹ́kọ́ nájà bànújẹ́ lára ọmọ. Àlùbáríkà ní mọ́mọ́. Ọlọ́run mọ́ dábùkù dé ó dé ẹnìkọ̀ọ̀kan. Aṣọ ìyá aṣọ ẹ̀yẹ ọlọ́mọ fàyàmọ́ yín lọ́rùn. Àlùbáríkà nẹ́bí mọ́mọ́. Ọlọ́run kò fi yín láyà balẹ̀. Ọlọ́run já bá àrùn Ọlọ́run pàdé. Ọlọ́run já tìbọ̀tán kálukú ọ̀dà. Ọlọ́run jẹ́ kálukú ó ṣíra dáadáa. Àlùbáríkà tàní mọ́mọ́. Wọ́n wọlé aláhàólà wàlá quwwata illa billahi al-azim. Gbogbo jàmọ́ pátápátá gbogbo tí kálukú ronú kan tí ń dùn kọ́lọ́n kó sọ dídùn fún. Gbogbo tí kálukú ronú kan tí ń dùn mọ́ Ọlọ́run mọ́jọ́ dìbànújẹ́ láéláé. Àlùbáríkà tànàbí mọ́mọ́. Àti ń táwa náà ti tọrọ fún yín lóore, àti ń táwa náà ti tọrọ fún yín lóore. Tó bá jọ pé kọ́lọ́run ó ṣe tó ju oore tó ju dúró fún Ọlọ́run kó ṣe fẹ́ nìkọ̀ọ̀kan. Ọlá Fatiha. Kọ́lọ́nkọ́ wọlá Jímọ̀ tó ní ọbẹ̀ láti rí bàbá tèmi tí ò sí láyé mọ́ tó fi kárí gbogbo òkú ọ̀run pátápátá. Ọlọ́run bá wa kẹ́wọn kó bá wa gẹ̀ wọ́n. Ní wọ́n bá ń bẹ lọ́wọ́ kẹ́kọ́ Ọlọ́run kó ṣe kẹ́kú kẹ́ wọn. Ní wọ́n bá ń bẹ lọ́wọ́ yẹn Ọlọ́run kó yọ wọ́n kó mẹ́. Kó wọlá àtẹ̀bí mọ́mọ́ dọ́dọ̀ Ọlọ́run. Bisimilayi kúlẹ̀ àwọn ọlọ́run fún wọn. Gbogbo kálukú tó lóbi láyé ọlọ́mọ fi wọn ráre o, ọlọ́mọ fi wọn ráre o. Àpadà síbò àpadà sígbà tí ọ̀dà ọlọ́mọjọ tọ́ sí wọn. Ọlọ́run kó wọlá ṣáájú ẹ̀dá náà mọ́mọ́, kó wọlá àwọn àyè àṣẹ àṣẹ tí ń bẹ nílùú náà, kó wọlá àfọ̀kànbalẹ̀ tí ń bẹ nílùú náà, kó lọ́n bá fi hàn láà balẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ bá lóbi ẹ̀ sáámi.
Kọ́lọ́n kó wá wọlá àmọ́lẹ̀ tí ń bẹ lù náà, kọ́lọ́n kó wọlá àfọ̀kànbalẹ̀ tí ń bẹ lù náà, kọ́lọ́n kó bá wa fi Nàìjíríà lọ́kàn balẹ̀. Nàìjíríà tó ní yóò dùn mọ́ wa, kọ́lọ́n kó bá wa tún Nàìjíríà ṣe. Torí àyè ọ̀hún ni ó fi hàn lọ́kàn balẹ̀ púpọ̀. Gbogbo epo tá à ń pọ́ wọ́n yìí nílẹ̀ àwọn òní paná ọkọ̀ títí tí lè fi sú tí lè fi mọ́. Kò sì sí kéèyàn ọmọ lọ yàrá sí kìí sí nìsín, kò sí ké ẹnìkan dọ̀ dúró ọ̀n lọ tiẹ̀ náà ni. Kọ́lọ́n kó wọlé àlù náà kó fi Nàìjíríà náà lọ́kàn balẹ̀. Gbogbo bọ́ bá ti á lé tó kọ́lọ́ mọ́jẹ tí ó ṣòro ń bẹ́. Àlùbáríkà rẹ̀ mọ́mọ́ lọ́dọ̀ Ọlọ́run. Kó wọlé aláhàólà wàlá quwwata illa billahi al-azim. Gbogbo wa káfí àdúrà wa síbi abẹ́ rọ́bà náà. Atina fi dunya hasanata wa fil akhirati hasanata wa qina azaban nar.
Ẹ jẹ́ bẹ́ẹ̀ ní Allahu Akbar. Ẹni kó máa dúrà sí ga. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.